Ogbè ń lé.
Ogbè ń lé.
Ogbè ń lẹ̀.
Ogbè ń lẹ̀.
Ilé ẹni là kọ́. Ká tó lọ rèé wúde.
Ká tó lọ rèé wúde.
Adífá fún àjòjì rọ̀gbọ̀dọ̀.
Adífá fún àjòjì rọ̀gbọ̀dọ̀.
Tí sọmọkùnrin ìgboro.
Tí sọmọkùnrin ìgboro.
Mo fẹ́ kó jẹ́ ká jọ dé ọ̀dọ̀ Àkàndá.
Ewu ni ti Àkàndá lónìí, Àkàndá lọ́la.
Lè pé kẹ́ ẹ mẹ́wúrẹ́ wá, kẹ́ ẹ má gùtàn wá, àmọ́ tí ẹ má gba ogbó ẹ̀ lọ́wọ́ yín, wọ́n kò fi lanu lásán ni.
Ṣé crime wà ń bẹ́ẹ̀ kí n appreciate ẹ̀ ni?
Ṣé torí o ti lo AirPod? Torí o ti lo AirPod àbí torí pé o wọ Igbo made Dior? Kí ló wọ̀ yìí? Ṣé designer lélẹ̀?
Irú àrùn tó ń sọmọ yìí, Àkàndá nìkan ni ó ń wo rẹ̀.
Bàbá olóyè.
Àfi ká gbàdúrà kó fọ́jú lọ́jọ́ alẹ́ ni.
Ló tẹ̀sẹ̀ bọ́ fìlà kúrò lórí, àní mo rí kú sí ẹsẹ̀ wọn bọ́ fìlà.
Rí kú sí mi. Ẹ jọ ní níbo lẹ ti rí, ẹ má bínú.
Ifá mo ní tó o bá ro kókó rọ̀ wá. Ọ̀rúnmìlà tó o bá rodò tara ṣàṣà kó o bọ̀ wá.
Bryce ní yàrá kan kí àyè ọmọ kan tí wàá rí wọ ọmọ ìyá rẹ̀.
Bọ́bá yóò bá rí ọ, ọ̀run wẹ̀ ọ́.
Pé èyí tó bá yẹ kẹ́ ẹ fi gbọ́n òun ló ti fi dárí pọ̀n yìí, ò lè ní làákàyè. Ẹ wá aṣẹ́ mọ̀ mọ̀ ni mo lè ń dákẹ́ fún yín látẹ̀kọ́, ṣe ìyá wèrè ni.
Olúwa, ọmọ bí wẹ́rẹ́ Olúwa, ọmọ bí wẹ́rẹ́ Olúwa lọ́jọ́ rẹ̀.
Ó sì dá yín lójú wípé ẹ wo ilé ẹ̀ fínífínífíní, ẹ bókun kankan bẹ̀.
Jẹ́ sáré lọ bẹ wá nǹkan tó máa jẹ, ṣó ti gbọ́? Má kúrò níbi tó
Wọn ló ń la ojú ló ń jẹ́ ká dìde lẹ́sẹ̀ ń fọ́ fún mo búra fún ẹ, tí n bá gbé àkáǹtì bàbá kẹrin jáde, gbogbo ohun tó ń ṣe ẹni máa ṣe.
Màá bí ọkùnrin àbíró, màá bí ọkùnrin àbíró èké, màá tún bí ọkùnrin àbíró. Ẹ̀yin lẹ́nu ọmọ yìí ti olóbìnrin.
Ilé ìtẹ̀ ń ṣe yìí ò dáa.
Ìdí tó ń fine lọ́ ṣe ń pè ẹ́. Tó bá wá rẹ́ni tó máa pè ẹ́ ńkọ́?
It's not possible.
Mọ́mí, mọ́mí, it's not Sarah. I'm Sarah. Ẹnìkan ìrábọ̀.